النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwọn àyà yẹn a máa kà tó bá aṣàwúsù àti wọnú ẹ̀ tàbá fẹ́ ka àwọn àyà a máa wá kà. Níbi tá bá kéwú dé lánàá,
Ibi tá a bá tó ń dé lánàá,
ibẹ̀ láti bẹ̀rẹ̀.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀ lénìí.
Ẹn tá sì fi ṣe ẹṣin okùn ọ̀rọ̀ wa, ó ní pé laysa bi insanin wala aqilin man lam ya'i at-tarikha fi sadri.
ليس بإنسان ولا عاقل من لا يعي تاريخ في صدره ومن وعى أخبار من قبله أضاف أعمالا إلى عمره.
Ẹ̀ka ní pé man la ya'i at-tarikha. Èmi kà ní pé man lam ya'i at-tarikha. Lam ya'i at-tarikha, kò tí ẹ ṣọ́ ní kò sì fẹ́ ṣọ́.
ليس بإنسان ولا عاقل من لم يعي تاريخ في صدره ومن وعى أخبار من قبله أضاف أعمالا إلى عمره.
Ìyàtọ̀ wà ní èdè Lárúbáwá bẹ́ẹ̀.
Ìyàtọ̀ ó wà lóde Lárúbáwá.
Man la yara at-tarikha fi sadri. Kò fẹ́, kò wá, kò mọ̀ nìyẹn. Man lam ya'i at-tarikha, kò mọ̀, kò sì fẹ́ mọ̀.
Ìyàtọ̀ ó wà lóde Lárúbáwá. Bàbá ní máa ń là yá ìtàrífà, kò mọ́ òun wà báwo. Ẹlẹ́ẹ̀kejì, máa ń là yá ìtàrífà, yóò kò fẹ́ mọ̀, òun kò mọ̀, kò fẹ́ mọ̀ rárá. Kò mọ̀ tẹ́lẹ̀, kò sì tún kó mọ̀.
Èyí tèmi wá fẹ́ lò ní pé man lam ya'i at-tarikha fi sadri. Wọ́n mọ̀, wọ́n sì fẹ́ mọ̀.
Èyí bàbá láyé pé tí wọ́n láwọn fẹ́ lò, òun ni gbọ́dọ̀ tó ní máa ń là yá ìtàrífà, wọn ò mọ̀, wọn ò fẹ́ mọ̀.
Wa man wa'a at-tarikha fi sadrihi.
ومن وعى أخبار من قبله أضاف أعمارا إلى عمره.
Àkbárù ẹni pé ókè ó sí ń bẹ̀.
Ló ṣẹlẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Ó ń béèrè kí ló ṣẹlẹ̀ níbi, kí ló ṣẹlẹ̀ níbi. Àwọn tí wọ́n á fẹ́ mọ̀ yìí, wọ́n fẹ́ mọ̀, wọ́n fẹ́ láti mọ̀, wọ́n sì ní mọ̀, wọ́n sì fẹ́ kẹ́lómi mọ̀.
Nà làbárì jámù rẹ̀ ní àkàbà, òun ni tẹ́lẹ̀ ò sí bẹ́ẹ̀ wọ́n fẹ́ fún ìyàwó rẹ̀. Àwọn tó bá láyé tó wọ́n wí pé wọn ò mọ̀ yìí, wọn ò fẹ́ mọ̀, wọn ò sì mọ̀, wọn ò sì rí kí wọ́n mọ̀ wọn ò sì fẹ́ kẹ́lómi náà mọ̀.
Làá sọ̀rọ̀, ọ̀rọ̀ wá ń ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ wá ń ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ wá ń ṣẹlẹ̀.
Àwọn èèyàn ń pè mí
Àwọn ẹni sọ̀rọ̀ láyé.
ìpé ọ̀rọ̀ ipò mọ̀ ń sọ̀rọ̀ kí n bomi wọn.
Kẹ́ ẹ bomi wọ́n.
Àwọn ẹni bàbá Mùdírù Markaz yá ọ̀rọ̀ yìí pọ̀, ó ti ta báyé, ó ti ta kókò, ẹ̀dá pẹ̀lú abomi wọn.
Mo wá ní èwo nínú ẹ̀ tí mo wí?
Bàbá wa ń bèèrè pé tó tẹ̀sí nínú àyíká bákà ó ti pọ̀, èwo nínú èyí táwọn wí bẹ́ẹ̀?
Tẹ́fẹ́ kí n bomi wọn, tẹ́sì fẹ́ kó má pọ̀.
Lẹ́fẹ́ náà ó bomi wọn bẹ́ẹ̀, tẹ̀sí kó má pọ̀.
Ṣé ìtàn àwọn tó ti kọjá yìí òun ni ká má jẹ́ káwọn tó bá ń bọ̀ lẹ́yìn mọ̀?
Ṣé ìtàn àwọn àgbàlagbà nínú àwọn afá nílẹ̀ Yorùbá tí bàbá Mùdírù Markaz ń pa ìtàn wọn fún wa lẹ́ẹ̀fẹ́ káwọn sọ báwọn ọmọ kéwú má káwọn yóò mọ̀?
Mélòó máa sọ́nù tán
Mélòó la ti wá ká nínú àwọn
tó sì pọ̀nù tíra?
tó sì pọ̀ nínú tíra tí wọ́n kọ́ kalẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ ìrìnà ni à tó bá jẹ́ pé ìtàn ẹni táwọn ọmọ fẹ́ kọ tẹ́lómi náà tí ó wúlò fún.
Bàbá wa ń fún wọn lẹ́sìn lórí lọ́wọ́ yá sí pé ìtàn lè láwọn ọmọ kéwú ẹ̀kọ́ àtẹ̀sí èso kéwú tó wúlò fún un náà.
Èmi ò ní dúró.
Bàbá láwọn ò ní dúró láti máa kọ́ àwọn kéwú lẹ́kọ̀ọ́ láti fi ìtàn àwọn àgbàlagbà àfáà tí wọ́n ti lọ ní gbogbo ilẹ̀ Yorùbá àti nínú Ìlọrin tí wọ́n fi kọ́ àwọn kéwú wọn làwọn ò ní dúró bẹ́ẹ̀.
A lè má ya gbogbo ẹ̀ tán.
Àlèmọ́ láǹfààní àti ya gbogbo ẹ̀.
A máa tọ́ka wọn sọ́pọ̀lọpọ̀ tó yá pé àwọn náà padà máa lọ wádìí ẹ̀.
Àmọ́ bàbá láwọn ó tọ́ka gbogbo àwọn ọmọ kéwú sọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀tàn yìí tó kálukú ló lọ́mọ wáyé ẹ̀.
Ó jẹ́
Ìpín kan.
ìpín kan.
Ó jẹ́ ìpín kan nínú èsì bàbá láti pọ̀ fáwọn tí wọ́n pè wọ́n.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé wọ́n gbé ọ̀rọ̀ tí mo sọ, wọ́n gbé wọ́n á ń sẹ́ǹdẹ̀ sáwọn èèyàn pé ẹ wo ó tún bú wa o, ó tún ṣe kí ní àà ẹ dákun tó lọ kí mo fi búyàn. Ẹni wà man hakama an abzula wa tajmuda. Ta ló lè dájọ́ yẹn wípé kí èmi máa dì,
Bí an abuzula watakhazuna
kí èmi máa ná, kí wọ́n tẹ̀jìmúdà,
tajmuda.
kí wọ́n máa di gbìrìgìdì.
Àwọn ilé dájọ́ mi.
Gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ kó má nà.
Ǹjẹ́ kí ni wọ́n ní lọ́wọ́ tèmi?
Àmọ́ tèmi òun ni kí n ná. Ó fẹ́ ká jíjọ jẹun, kó lè gbóúnjẹ tí wá. Oúnjẹ tèmi ní ó lámà wá jẹ, ó sì ló ń jẹ ńlé. Kò sẹ́ni tó lè gbárú èyí.
Ta ló lè dájọ́ tó bẹ́ẹ̀? Pé kí ni ọmọ náà gbogbo tí ń bẹ lápò tèmi kí wọ́n wá dìgbà ní kó má lọ owó àti káàdì ọmọ jẹun oògùn jẹ jẹ wá òṣìṣẹ́ jẹun kó jẹ lé tèmi oṣù ló jẹ lé. Ta ló lè gbà bẹ́ẹ̀?
Wa alina wa tajmuda.
Kémi ó rọ̀ kí wọ́n lè.
Ta ló lè gbà bẹ́ẹ̀? Pé gbogbo ní bá ti sọ bàmí kémi ó rọ̀ kí wọ́n wá máa lé kó máa tú ọ̀pọ̀ ọ̀rọ̀ ọmọ ìdúró mi. Ta ló lè gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Jazaitu man
Wọ́n á kí ẹ̀ kán máa yẹpẹrẹ bàbá mi,
Wọ́n máa yẹ pé bàbá Sheikh Adam,
wọ́n sì máa bú wọn.
wọ́n sì máa fún bàbá.
Àwọn á ní pé kí n dákẹ́.
Àwọn ayé ní bàbá òbí bàbá tó dá kí wọ́n má fèsì.
Ah, ó ti tó èyí tó wí yẹn, kí mo tí wí?
Bí bàbá sì yí tí wọ́n lè gba rẹ̀, wọ́n fún bàbá rẹ̀, wọ́n sọ òkú, wọ́n sọ sí bàbá rẹ̀, wọ́n ní kó dákẹ́.
Táà bá lè gbárú eléyìí,
Tá a bá lè gba eléyìí,
Ó dáa, gbogbo ọ̀rọ̀ tán bá sọ sí mi,
Bàbá òbí wọ́n ní tọ́ba dá sí pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí wọ́n sọ sáwọn.
tẹ́bá ní dákẹ́, mo lè dákẹ́.
Tẹ́ ẹ bá ní káwọn dákẹ́ lórí irú bẹ́ẹ̀, àwọn lè dákẹ́.
Nípa kí ni bá mú áyà bá mú áyà wá.
Èébú òṣò.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون، فسبح بحمد ربك وكن من الساجدين.
Àkọ́kọ́ nù ní wọ́n wá ó lè máa banújẹ́, ọ̀rọ̀ tán bá sọ ó lè dùn ẹ́. Fasbir bima yaqulun, ẹni tí wọ́n sọ sí ẹyẹn, ìwọ ní sùúrù.
Hayyakumullah.
Wọ́n lè sọ̀rọ̀ sí ẹ kó o banújẹ́ ọ̀rọ̀ ní tó kàn ọ́, ṣùgbọ́n gbogbo tó bá sọ ìwọ ti sùúrù.
فاصبر على ما يقولون.
Fasabbih bihamdi rabbika.
وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل غروبها.
Ẹni tó kàn máa ń ṣe ní pé sabbih bihamdi rabbik qabla tulu'i shamsi wa qabla ghurubiha.
وقبل غروبها.
Láàárọ̀, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. In tẹ́ ní kí máa wí, bẹ́ẹ̀ sọ fún mi pé kí máa wí ẹ̀ mò ń wí.
Bàbá níbẹ̀ sọ fún àwọn tó máa wí ẹ àwọn wí.
Qabla àti nírọ̀lẹ́ kóòrùn tó wọ̀.
وقبل غروبها. ومن آناء الليل.
Wà min àná ìlẹ́lì lóòrùn báyìí. Hadisi kan wọ́n ní wọ́n jókòó, àwọn sàábí jókòó sí inú mọ́sálásí Ànábì.
صلى الله عليه وسلم.
Wọ́n ṣe sa wọ́n jókòó, lànábì bá ní yatlu alaykum rajulun min ahlil janna. Ẹnìkan wọlé o, tó bá wọlé ara alẹ́ àlìjánà ni. Kò pẹ́ lọkùnrin bá wọlé, àlùwàlá ó hàn ní irùngbọ̀n, ó sì kó bàtẹ̀, ó kó sábíà, ó wọ mọ́ṣáláṣí.
Ibi ìgbàgbọ́n.
Ah, ìjọ yẹn lọ, ó tún máa dìgbà ẹlẹ́ẹ̀kejì, Ànábì ní yatlu alaykum rajulun min ahlil janna.
الجنة. صلى الله عليه وسلم.
Lẹ́ni bá tún wọlé, ẹn tó wọlé lánàá, ìyàpẹẹrẹ tó wà láàrẹ̀ gẹ́gẹ́ bó ń ṣe sọ, Abdullahi ibn Umar ló gba àdísì wa. Gbogbo wọn tó ń àpẹẹrẹ tó ń sọ tó ń rí láàrẹ̀ lòun bá tún rí, ó kó bàtẹ̀, ó kó sábíà, ó wọlé, ó jókòó, kálukú kírun, gbogbo wọn kálukú lọ. Ó tún dẹ́lẹ́ẹ̀kẹta, wọ́n tún ní yatlu alaykum rajulun min ahlil janna. Ó tún wọlé bẹ́ẹ̀. Bí ìṣe sí ẹ ọjọ́ àkọ́kọ́, bí ìṣe sí ẹ ọjọ́ kejì, bí ìṣe sí tó tún ṣe lẹ́lẹ́ẹ̀kẹta.
Lẹ́ẹ̀kẹta.
Abdullahi ibn Umar wá ní òun wá tọpẹ̀, iṣẹ́ wo ló ń ṣe
Ìwọ ọkùnrin yìí.
tọkùnrin yìí ṣe tánẹ́bì fi ní ará alẹ́ àlìjẹ́nnà ni? Òun wá sọ fún yín pé òun fọlọ́run bẹ̀, bàbá àwọn ó ń bínú sóhun, òun fẹ́ farapamọ́ sọ́dọ̀ ẹ̀,
فأقسمت ألا أدخل عليه ثلاثا.
òun wá fẹ́ lọ bá, àwọn ò fẹ́ wọlé lọ bá nítorí ìbínú tó ń bí yẹn.
فإن رأيت أن تويني إليك حتى تمضي
Tí wọ́n bá rí wípé kí tó bá rí pé o lè gbà mí sọ́dọ̀ tọ́kàn ó fi rọ̀,
فقال فقال نعم.
Gbà mí sọ́dọ̀ ẹ̀. Lọ́kùnrin bá ní kò lè, kò lè
Lọ́bọ̀.
máa bọ̀.
قال أنس: فكان عبد الله يحدث أنه بات معه تلك الليالي الثلاث.
Lọ ẹ̀yìn Abdullahi ibn Umar bá ní ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta òun sunlé ẹ̀ lọ́jọ́ àkọ́kọ́, òun sunlé ẹ̀ lọ́jọ́ kejì, òun sunlé ẹ̀ lọ́jọ́ kẹta. Àmọ́ nǹkan tó ń rí ni pé
فلم يره يقوم من الليل شيئا.
Òye jíyan náfìlà lóru.
غير أنه إذا تعارى
Yàtọ̀ sí wípé báyìí tó bá ti múra,
ذكر الله عز وجل
yóò dárúkọ Ọlọ́run.
وكبر حتى صلاة الفجر.
Tó bá dá àlùfájàrí tó jí, tó bá ti pèrún àsùbá, ó tún jí nìyẹn. Kò sí náfìlà kan, kò sí kíní kan. Ṣé ẹni tánàbí sí ní pé rajulun min ahli janna ni? Ó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní, ó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kejì, ó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kẹta. Ọjọ́ kẹta ló ń bá ní wá, ọkùnrin, èmi pẹ̀lú bàbá mi ò já o, àmọ́ tọ́ka arú iṣẹ́ mo wọ̀ ẹ́, iṣẹ́ tí mo wá tí mo ṣe lọ́dọ̀ ẹ fọ́jọ́ mẹ́ta yìí, nǹkan tí mo ń ṣàkíyèsí, mo wá wo iṣẹ́ tó ń ṣe.
فأقتدي بك.
Kí n lè máa kọ́ṣe, kí n náà lè kọ́ṣe irú ẹ̀.
فلم أرك تعمل كثيرا.
Mi wá rí kó ń dìde yan náfìlà, ó gbà àwẹ̀, ó ṣe kankan.
فما الذي بلغك بك ما قال رسول الله صلى الله عليه وسلم؟
Kí ló fi gbépò tó dé ìdébẹ̀ tánàbí fi sọ̀rọ̀ ẹ̀?
Sallallahu alaihi wasallam.
فقال ما هو إلا ما رأيت.
Bá sọ fún yín pé Mi ò ní nǹkan tí mo ṣe, nǹkan tó rí mi yẹn tí mo ń ṣe, òun mo ń ṣe.
فلما وليت
Nígbà tí mo wá fẹ́ máa lọ, ó wá pè mí padà.
دعاني. فقال ما هو إلا ما رأيت.
Ó wá sọ fún yín pé òun fọ́lọ̀ ń búra, òun ò ní nǹkan kan mi ò
غير أني
torí òun ni.
غير أني لا أجد في نفسي لأحد من المسلمين غشا.
Yàtọ̀ sí wípé in tí mo lè sọ ní Òun ò lábòsí tán tó ń ṣe fẹ́ nìkan.
ولا أحسد أحدا
Òun èyí sì ṣe kéta ẹnìkan
على خير أعطاه الله إياه.
Ọlọ́run bá bá fún.
وقال له عبد الله بن عمر: هذه التي بلغك هذا.
Ṣáà nǹkan tó ń ṣe tó sún ẹ débi tọ́lọ́run fi hàn nẹ́bì ní.
صلى الله عليه وسلم.
Ó ní nǹkan tó ń ṣe ní èyí tí mo sọ tí mo mú wáyìí.
Èyí bàbá mú wáyìí.
Òun ni fasabbih bihamdi rabbika qabla
قبل طلوع الشمس وقبل غروبها
wa qabla ghurubiha
ومن آناء الليل فسبح.
Bó bá yíra padà, fasabbih, ṣe subhanallah.
وأطراف النهار.
Lété tí ọ̀sán máa dárúkọ Ọlọ́run.
لعلك ترضى.
La'allaka tarda, pé Ọlọ́run ó yọ́nú.
Máa dárúkọ Ọlọ́run kó o bá yíra padà lójú oorun lóru léṣe tí ọ̀sán, máa dárúkọ Ọlọ́run, bóyá Ọlọ́run yọ́nú sí ọ.
فاصبر على ما يقولون.
Áyà mi, èyí tẹ́ fi fún mi sùúrù. Wáyé pé mi tán bú, àwọn áyà yìí ni sùúrù tèmi ní fún ara mi o.
Ẹgbẹ́ bàbá wa ni wọ́n kú, àwọn àyà tí wọ́n ké fún wa yìí, àwọn ní àyà tí wọ́n fi ní sùúrù fúnra wọn tí wọ́n ti ní tẹ́lẹ̀, wọ́n tó wá ní tó wáyé pé àwọn ni wọ́n kú.
فاصبر على ما يقولون وسبح بحمد ربك.
Ala ma yaqulun. Wọ́n bú mi, kò sí ẹ̀yẹ tán fi mí ṣe lórí social media.
Kò sí ẹ̀yẹ tó bàbá wọn yóò ṣe lórí social media.
Ó ń fẹ́ra wọn ṣe.
Ah, no.
Ká sọ.
Ya aṣọ oye òràn mí.
Akramakumullah.
Gbogbo ẹ̀yẹ gbogbo lẹ́kùn ní òun bàbá Mudirul Markaz.
Ọlọ́run ti ní pé gbé mọ́ra. Fasbir.
Fasbir ala ma yaqulun.
Báwo ẹlẹ́nu ẹlẹ́nu ni kó fẹ́nu ẹ̀ wí.
Wasabbih bihamdi rabbika qabla tulu'i shamsi wa qabla al-ghurub.
Fasabbih bihamdi rabbika qabla tulu'i shamsi wa
Qabla al-ghurub. Wa min al-layli fasabbihu wa adbara as-sujud.
Nígbà tó bá ṣe sùjúd, lẹ́yìn ìgbà tó ṣe tó ti forí kanlẹ̀, sùjúdù ní kí wọ́n ṣe, kí wọ́n ṣe sàbáhà. Èyí tí mo tèmi ṣe nìyẹn tí mo ní.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Ọlọ́mọ ẹgbẹ́ wọn lè sọ̀rọ̀ èèyàn, wọ́n lè máa sọ̀rọ̀ èèyàn kí kò má bànújẹ́.
Wọn ò lè máa sọ̀rọ̀ yẹn ní ẹ̀kọ́ bàjẹ́.
Bẹ́ tí ò bá gbọ́ yìnkìn, inú ò ní bàjẹ́.
Létí ò bá gbọ́ nìkì yóò bí bàjẹ́.
Ah, ó yá ìṣó.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Pé ọkàn rẹ̀ ó fún pinpin pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ.
فسبح بحمد ربك وكن من الساجدين.
Sabbih bihamdi rabbika wa kun minas sajidin. Èyí tèmi ṣe ni ẹ̀ o.
Èyí bàbá Mudirul Markaz ti ṣe nìyẹn.
واعبد ربك حتى يأتيك اليقين.
Máa sìn. Ẹni tí mo dúró lé lórí ni ẹ̀.
واصدع بما تؤمر.
Àmọ́ in tí ò rí bẹ́ẹ̀ tán bá sọ sí bàbá tó bí mi, bàbá yẹn tí ó ti kú.
Rahmatullahi alayhi.
Mi ò ní jẹ́ kí àwọn ẹlòmíì tó ń bọ̀ lẹ́yìn gba nǹkan tí wọ́n wí yẹn.
Gbà sódodo. Àyàkàlà.
Ń fèsì ẹ̀ o.
Akramakumullah.
Ń fèsì ẹ̀. Ẹnìkan ò sì lè dá mi lọ́wọ́ kọ́ ọ kí n má fèsì ẹ̀. Kò sí má hákà jìlìdúkà mísìlẹ̀ dọ̀fọ̀ríkà. Kò sẹ́ni tó lè bẹ ọwọ́ ara tó lè dàbí òfin kan ara ẹ̀họ́.
Kò sẹ́ni tó lè fara bí alára fúnra ẹ̀. Bàbá ní tọ́wọ́ jáde pé àwọn nìkan là ń bú bẹ́ẹ̀ tí ń bú àwọn ènìyàn, àwọn ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run láàárọ̀, lọ́sàn-án àti lóru. Ṣùgbọ́n ilé ìbú bàbá àwọn ní bàbá Ṣéka Adam, bàbá yìí ti ṣiṣẹ́ dáadáa tí wọ́n kalẹ̀, wọ́n ti lọ, wọ́n wà wọ́n ti Ọlọ́run báyìí. Gbogbo tẹ́lọ́wọ́ tí ò da tí ò jọ ti bàbá náà, àwọn ó fèsì ẹ̀, àwọn ò fẹ́ kí àyè yìí ó wà kẹ́lómi wa gba gbogbo tẹ́ wí tí ó wá dé tó wà gba gbogbo ọ̀sẹ̀ bàbá Ṣéka Adam, àwọn ó fèsì ẹ̀ sì lè dáhùn lọ́wọ́ fún káwọn fèsì.
Ó bá sun ẹ̀jẹ̀.
Ó bá sún ẹ̀jẹ̀.
Wípé ọ̀rọ̀ kan tí mo sọ sí ẹ, wọ́n fẹ́ ta báyìí.
Ìfi ọ̀rọ̀ kan táwọn sọ sí ẹ, ó fẹ́ ta báyìí.
Jẹ́ ń gbé korobá wá.
Já gbé kúrò
Ó yẹ kí a gbé kòrò wá.
Kó sun ẹ̀jẹ̀ yẹn síbẹ̀.
Ó wá sún ẹ̀jẹ̀ nì, ó sún síbẹ̀ dáadáa kó lè kú dáadáa.
فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
Èyí tèmi ń ṣe ní òun láyà tó káì fasda bima tu'mar. Torí gbogbo wọn tí mo ń sọ ń tafsiri, gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run ni.
وأعرض عن المشركين.
Wà áàrídì
عن المشركين.
Orí kúrò lọ́dọ̀ àwọn kèfèrí yẹn.
إنا كفيناك المستهزئين.
Ọ̀rọ̀ àwọn tó ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ yẹn, kàfàìnáàkà àti tó ẹ.
الذين يجعلون مع الله إلها آخر.
Àwọn tó ń mọ́lọ́hun míì lẹ́yìn Ọlọ́hun.
فسوف يعلمون.
Wọ́n padà mọ̀ wọ́n mọ́lọ́hun míì lẹ́yìn Ọlọ́hun, wọ́n sì ń wípé súnnà làwọn ń ṣe. Fasawfa ya'lamun. Wọ́n padà mọ̀. Wọ́n ń bọ̀ wá mọ̀.
Wọ́n ń bọ̀ wá máa wọ́n mú Ọlọ́run ní lẹ́yìn Ọlọ́run, wọ́n sọ fún gbogbo ayé súnà làwọn ń ṣe. Ẹjọ́ fún wọn lọ lè mọ̀ pé wọ́n ń bọ̀ wá mọ̀.
Èmi ni ẹ.
Tí bàbá nìyẹn.
Àwa asọ̀rọ̀ lánàá.
Bàbá Mudiru Markaz wọ́n sọ̀rọ̀ lánàá.
Akéwúdé bí ọ̀rọ̀ ọmọ alága.
Àti òkèdè ọ̀rọ̀ ọmọ alága.
Ó lọ kéwú ńlọrin.
Ibi ó lọ tó ní Ìlọrin.
Nílé olóyin.
Ilé olórí.
Ó ń padà làwọn ará Ìsẹ́yìn pè náà ní pé kéwú yìí pọ̀. Ìbàdàn ló ti lọ.
Ìbàdàn lọmọ alága ti kúrò tó gbéra tó di Ìlọrin tó lọ lè kéwú. Ìgbà tó wá ń darí ọgbà tó kéwú tán, ọwọ́ ayà Ìsẹ́yìn. Àwọn ará Ìsẹ́yìn Ó gba ọ̀nà sẹ́yìn.
Ó gbọ́nà sẹ́yìn. Táwọn fi wá rí pé ah, kéwú yìí pọ̀.
Àwọn ayé tó ń pọ̀ lára ẹ̀.
Dúró.
Dúró.
Kó kọ́ wa ń kéwú.
Kó o kọ́ wa ní kéwú.
Ọ̀wọ́n sì máa ń pé al-ilmu yúta wàlà yáàtì. Ìmọ̀ yìí yúta, wọ́n máa ń wá bá ní.
Àwọn alága sì mọ̀ pé ìmọ̀ wọn máa wá bá mímọ̀ ní.
Wàlà yúta.
ولا يأتي.
Òun kọ́ ni ó lọ máa kọjú lé wọlé wọn lọ bá wọn.
Ìmọ̀ kan ló máa tọ́jú lé àwọn èrò lọ bá wọn.
والعلم يعلو.
Yálú, ìmọ̀ ń ga ni.
ولا يعلى عليه.
Wọ́n èyí ga lé lórí.
Wòye gbadé pẹ̀lú ní.
Lójú akọrin lẹ́ẹ̀lẹ́mẹ̀ hapọ̀.
للعلم حق خرجنا نتلوه حيث سرنا، فمن يريد لدينا فليأتنا حيث كنا، وزادنا بد منه كي لا يجوع لدينا، وزاد لا بد منه كي لا يجوع لدينا.
Recapping lè ta ṣe yìí.
Rìkápì lè tí bàbá ṣe yìí.
Recapping.
Rìkápì.
Ọ̀n lè ta sọ kalẹ̀ ọ̀rọ̀ ọmọ alága.
Èyí ni òun ní ọ̀rọ̀ ọmọ alága tí bàbá mo ní sọ yìí.
A fi pè lákàyà ara wa padà.
Àbígbé làákàyà wa fi gbé padà.
Ká máa gbàgbé.
Ká má wá gbàgbé.
Ibi ta ti ń bọ̀.
Ibi tá a ti ń bọ̀ tá a bá dé lánàá.
Ibi ta bá kéwú dé. Níwò.
Níwò.
Iṣẹ́ Sheikh Ádámù ṣe ń bẹ̀.
Iṣẹ́ tí bàbá ṣe ká Ádámù ṣe níwò.
Kéré.
Bàbá ní pé a pàtàn fún yín. Nǹkan tẹ́ ajé Ádámù wá ṣe níwò, ṣó wá ṣàwó ni?
Bàbá ń bèèrè lọ́wọ́ yín pé tí bàbá ṣe ká Ádámù wá ṣàwo ní ìgbàtẹ́lá pàtàkì ní ìdí Ádámù wá ṣe níwò. Bàbá ń bí lọ́wọ́.
Wà wá gbọ́.
Wàá wá gbọ́ tí bàbá ṣe ká Ádámù ṣe níwò.
Níwò yìí.
Níwò yìí.
Àfáà wa bàbá wa máa lè aró rẹ̀ kí.
Àfáà wa bàbá wa máa ní aró rẹ̀ kí.
Àfáà ni.
Àfáà ni.
Àfáà ni.
Àfáà ni.
Allahu Akbar.
Àfáà ni.
Àfáà ni.
Allahu Akbar.
Níwò yẹn.
Níbo yẹn?
Bàbá yẹn kọ́kọ́ lọ kéwú, ó wá lọrin.
Bàbá Arówóẹ̀kí yìí ó kọ́kọ́ lọ kéwú wá lọ ní.
Ìlọrin tó wá,
Ìlọrin tó wá,
ó dúró ní ilé àfáà Àlàbí Oníkíjìpá.
Ó dúró nílé àfáàlàbí Oníkìtìpá.
Hayyakumullah. Lọ́mọdé ń bẹ̀.
Lọ́mọdá.
Lọ́mọdá.
Ó kéwú bẹ̀.
Ó kéwú bẹ́ẹ̀.
Ó kéwú bẹ̀ bàbá àfáà Àlàbí ọmọ Oníkíjìpá yìí.
Bàbá àfáàlàbí Oníkìtìpá yìí.
Ọ̀dọ̀ Tájùlàdábì, àfáà Tájùlàdábì ló ti kéwú.
Ọ̀dọ̀ bàbá tábìlì àdáni ló ti kéwú.
Rahimahullah.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Ọlọ́run
Bàbá yẹn wá fẹ́ papòdà.
Bàbá yẹn wá fẹ́ papòdà.
Bàbá yẹn kú ní nǹkan bí 1950 àbí 52.
Bàbá ni ó kú ní around 1950 sí 52.
Ni bàbá aró rẹ̀ ti kúrò ń bẹ̀.
Ni bàbá Arówẹ̀kí ó wá kúrò bẹ́ẹ̀.
Àwọn tó kéwú lọ́dọ̀ àfáà Àlàbí,
Àwọn tó gbé lọ́dọ̀ àfáàlàbí,
inú wọn ni Ájì Mọ́sínú Èédú.
Nínú wọn Ájì Mùsìn Èédú lẹ́pẹ́.
Lẹ́pẹ́. Wọ́n padà wọ Markaz.
Òun náà padà wọ Mọ́ríkà lọ́dọ̀ wá sí Adam.
Inú wọn ni bàbá Sheikh Yunus Sanusi.
Nínú wọn ni Sheikh Yunus Sanusi.
Wọ́n kéwú Ìkírun.
Ìkírun.
Ó kéwú lọ́dọ̀ bàbá Àlàbí Oníkíjìpá yìí.
Nínú àwọn tó lọ́dọ̀ bàbá Àlàbí Oníkìtìpá yìí.
Àmọ́ kò kéwú tó pẹ́.
Àmọ́ kò kí ó tó pẹ́.
Bàbá yẹn sọ fún wọn
Bàbá ni ó sọ fún wọn
àti Ájì Mọ́sínú Èédú yìí
àti bàbá Ájì Mùsìn Èédú yìí
wípé ibi tẹ́ ti padà kéwú, ọ̀dọ̀ àfáà tẹ́ ti kéwú,
Bàbá ni ó sọ fún gbogbo àwọn tí wọ́n tó pé ọ̀dọ̀ àfáà tẹ́sí padà kéwú,
ẹ̀rì.
Ẹ̀rí.
Allahu Akbar.
Allahu Akbar.
Farabalẹ̀, ẹ̀rí ọ̀dọ̀ àfáà tẹ́sí padà kéwú.
Ọlọ́run ó sì fi hàn yín.
Ọlọ́run fúnra rẹ̀ yóò fi hàn yín.
Allahu Akbar.
Làwọn méjèèjì yẹn náà rí Sheikh Adam pẹ̀lú kéwú wọn.
Làwọn méjèèjì ni wọ́n bá rí bàbá Sheikh Adam, Ájì Mùsìn Èédú àti Ájì Sanusi níkìrún.
Yunisa.
Yunus níkìrún, wọ́n wá rí bàbá Sheikh Adam pẹ̀lú kéwú wọn.
Rábẹ̀ ń pẹ́ tán àfá àwọn ń wí nìyí.
Àmì ara sọ wọ́n fẹ́ dàbí pé ẹni tá a fa àwọn wíwá wà nìyí.
Náà fi wá wọ Markaz.
Wọ́n wá fi wọ́n Markaz.
Bàbá aró rẹ̀ kí ti kúrò
Bàbá olóòrẹ̀ ti kúrò
lọ́dọ̀ àfá Àlàbí
lọ́dọ̀ àbá Àlàbí
kí gbogbo eléyìí tó ṣẹlẹ̀.
Kí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀.
Bàbá aró rẹ̀ kí wá Sheikh Abdulsalam, Murtada Abdulsalam tó dá máàdì ilẹ̀.
Sheikh Murtada Abdulsalam tó dá máa dílẹ̀ nìbàdàn.
Ni bàbá aró rẹ̀ kí padà síbẹ̀.
Ni bàbá olóòrẹ̀ ti padà síbẹ̀.
Ṣé ń tẹ̀lé mi?
Ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀.
Bàbá aró rẹ̀ kí padà síbẹ̀. Tẹ́lẹ̀ mọ àwọn àfáà yẹn, irú nǹkan tí wọ́n ń sọ fún bàbá ńlọrin nìyẹn, pé òun kọ́ àwọn ọmọ lẹ́gbó ní kéwú, wọ́n ó ṣe fún ọ.
Allahu Akbar.
Àìkọ́ wọn kéwú tán. Ṣe bàbá ń sọ pé ta nílẹ̀ gbó ọ̀dà ẹ̀sọ́ igi tó ń hu èèyàn lọrin.
Allahu Akbar.
Ẹ̀sọ́ igi tó ń hu èèyàn lọrin.
Àwọn àgbàlagbà lánàá wọ́n sọ bàbá Sheikh Adam pé òun fún àwọn ẹlẹ́ tó ní kéwú àìkọ́ wọn kéwú náà. Bàbá wọn fún wọn lésì pé kò lè lẹ́ tó ẹ̀sọ́ ibi tó kù èèyàn lọ rí.
Ẹgbẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
So Bàbá aró rẹ̀ kí wá rí Sheikh Adam.
Bàbá owó rẹ̀ ti wáyé bàbá Sheikh Adam.
Pẹ̀lú ìmọ̀ tọ́lọ́run fún wọn.
Pẹ̀lú ìmọ̀ tọ́lọ̀ fún wọn.
Wọ́n bá fi wọ Markaz, wọ́n bá fi ń tẹ̀lé Sheikh Adam.
Wọ́n bá fi ń tẹ̀lé bàbá Sheikh Adam.
Ìtorí yẹn yóò máa wá tó bá wá, tí bàbá aró rẹ̀ kí yìí bá wá.
Tí bàbá owó rẹ̀ ti bá bá bàbá.
Sheikh Abdulrazak Abdulrahman, ọlọ́nkẹ́ wọn.
Sheikh Abdulrazak Abdulrahman, ọlọ́kẹ́ wọn níwò.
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 Wọ́n dá Markazu Sakọ́fí kalẹ̀.
Wọ́n dá Al-Markazu Sàkọ́fí, wọ́n dá kalẹ̀.
Níwò ń bẹ̀.
Níwò bẹ́ẹ̀.
Wọ́n gbalẹ̀ lọ rẹpẹtẹ, téèyàn bá lọ sí ọ̀nà Èjìgbò láti Wò,
Bí ẹ máa lọ sọ́lé ìdìbò láti wò ó,
yóò kan Markazu Sakọ́fí yẹn lẹ́ ọ̀pá apá àlàáfíà báyìí.
Yóò kan lé yóò Markazu Sàkọ́fí ni yóò kan lápá láfíà.
Orúkọ ló wá sọ.
Orúkọ Markazu Sakọ́fí ni.
Orúkọ lé yóò ní Markazu Sàkọ́fí.
Bó ṣe gbalẹ̀ tó yẹn, ó gba ilẹ̀ yẹn tó pọ̀. Ó wá sọ ní Sheikh Adam Abdullahi Al-Ilori, Kọ́ríyàtù Sheikh Adam Abdullahi Al-Ilori.
Allahu Akbar.
Ó wá sọ lé lórí ní kọ́lẹ́tù Sheikh Adam. Gbogbo lẹ́yìn ó sọ ní kọ́lẹ́tù Sheikh Adam Abdullahi Al-Ilori.
Village.
Village.
Village yóò máa jẹ́ Sheikh Adam.
Sheikh Adam Abdullahi Al-Ilori.
Al-Ilory village.
Rahmatullahi alayhi.
Rahmatullahi alayhi.
Sheikh Abdulrazaki, wọn làkọ́kọ́ tó kọ́kọ́ túbà fún bàbá.
Sheikh Abdulrazak Abdulrahman yìí, òun làkọ́kọ́ tó kọ́kọ́ fún kótó àbọ̀bà Sheikh Adam.
Classmate lòun àti ní bàbá Abdulrazaki àti Sheikh Zuglul.
Bàbá Sheikh Abdulrazak yìí àti Sheikh Zublu classmate làwọn méjèèjì.
Wọ́n jáde Markaz 1959.
Wọ́n jáde Markaz ní 1959.
Allah.
Allahu Akbar.
Àmín.
So ọ wà bẹ́ àkọ́kọ́, ó sì wà bàbá.
Wọ́n sì wọ bàbá Sheikh Adam, wọ́n sì láì wọ ní mọ́tò.
Allahu Akbar. Ní wo yìí náà ni.
Níwò yìí.
Níwò yìí.
Wọ́n sì ti jáde primary school nígbà náà.
Bàbá mi ó ti jáde primary school nígbà náà.
Èèyàn tí gbọ́ Nàìjíríà ò gbòmìnira o.
Nàìjíríà sì gbòmìnira tó ti parí primary school.
Nàìjíríà ò tí gbòmìnira o tí wọ́n fi bẹ̀rẹ̀ Markaz o.
Nàìjíríà sì gbòmìnira tó bẹ̀rẹ̀ Markaz.
Nàìjíríà ò tí gbòmìnira o tí wọ́n fi jáde Markaz.
Nàìjíríà sì gbòmìnira tó fi jáde Markaz ní 1959.
Ẹ wá wo ẹni tó ka primary ńgbà náà.
Ẹ̀yà lu ọgbẹ́ tó parí primary nígbà náà.
Kó tó wá wọlé kí.
Kó tó wá wọlé kéwú.
Àwọn Sheikh Abdulrahman, Abdulrazak Abdulrahman yìí ni bàbá máa ń so wọ́n pọ̀ pẹ̀lú Justice Qadi Abdullah Yunus.
Sheikh Abdulrazak Abdulrahman yìí àti Justice Qadi Abdullahi Yunus, bàbá máa ń so wọ́n pọ̀.
Torí pé òun ìgbìrà lòun, kò gbọ́ Yorùbá.
Nítorí pé wọn ará Kogi ní ìgbìrà ní kò gbọ́ Yorùbá.
Ara Kogi kọ́.
Ìgbìrà lòun kò gbọ́ Yorùbá.
Kò yí sí Kogi.
Kò yí sí Kogi gbà náà.
Ìlú Asani àrọ ajánásí.
So àìgbọ́ Yorùbá yẹn,
Àìgbọ́ Yorùbá ni.
Òun gbọ́, ó gbọ́ Gẹ̀ẹ́sì.
Ó gbọ́ Gẹ̀ẹ́sì.
Pẹ̀lú Sheikh Abdulrazak Abdulrahman kí wọ́n jíjọ máa rìn.
Bàbá wa sọ àwọn méjèèjì pọ̀ àti Sheikh Abdulrahman Abdulrazak Abdulrahman yìí, wọ́n ti jọ máa rìn.
Èlì wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì.
Ìwọ́n gbọ́ Gẹ̀ẹ́sì.
Òun ò gbọ́ Yorùbá.
Òun ò gbọ́ Yorùbá.
Máa ṣàlàyé nǹkan tá ń sọ fún yẹn ní Yorùbá àní Gẹ̀ẹ́sì yẹn kó lè gbọ́ yé.
Ìgbà tó ti parí sùkúù ló ti gbọ́ Gẹ̀ẹ́sì, gbogbo ta kọ́ ní Yorùbá ní ìwọ́n máa fi Gẹ̀ẹ́sì ṣàlàyé rẹ̀ fún ìgbìyà kó lè gbọ́ yé.
أطال الله بقاء.
Allah.
خدمة للإسلام والمسلمين.
Àmín.
Ṣé ẹni tó bá ẹ̀sìn jẹ́ nílẹ̀ Yorùbá nìyí?
Bàbá ń bí wá pé tí bàbá ṣe kára mú tẹ́yìn sọ lẹ́nu tí ó bá ẹ̀sìn jẹ́ nílẹ̀ Yorùbá yìí ní 1959 lọ́gọ́rùn-ún ló ṣe àṣeyọrí bá ní.
Ló ṣàṣeyọrí.
Ní Ìwó yẹn,
Ní Ìwó yẹn,
àṣepọ̀ tá a wí bó ṣe wà nìyẹn.
Àṣepọ̀ tá a wí yìí bó ṣe wà nìyẹn.
Kan tó mú ọmọ Ìwó kankan míì wá sí Markaz.
Wọ́n tó mú ọmọ Ìwó kankan míì wá sí Markaz.
Iṣẹ́ tí Sheikh Adam ń ṣe rí.
Iṣẹ́ tí bàbá Sheikh Adam ṣe ní Ìwó nìyí.
Èmi ń béèrè pé ẹ sọ àfáà Òwò míì, ẹ sọ orípa wọn.
Bàbá alágbègbè wọ́n béèrè kíkẹ́ ẹ̀sọ́ àfáà Ìwó míì kí ló ń pa wọn.
Nǹkan tí Sheikh Adam ṣe rí.
Ẹyọ kan náà.
Sheikh Adam pẹ̀lú Sheikh Mahali Ìwó.
Bàbá Sheikh Adam pẹ̀lú bàbá Sheikh Mahali Ìwó.
Bí bàbá wa Mahali Ìwó ṣe tìmọ̀ ẹgbẹ́ ìmọ̀ tó wà lọ́dọ̀ Hájì Adam yìí ó pọ̀, máa tàpù ń bẹ̀.
Bí bàbá Mahali Ìwó ni ó ti ẹni pé ìmọ̀ lọ́wọ́ fún Sheikh Adam yìí pọ̀, ó sì gbà lẹ́yìn náà pé òun ó ta fún bẹ́ẹ̀.
Bàbá ò kà á sí pọ́mọ kíw.
Bàbá ò ka báwọn ni wọn kà wọ́n sí ọmọ kéwú.
Wọn ká bàbá wa Mahali Ìwó sọmọ kíw.
Wọn ò ka bàbá Mahali Ìwó, wọn ò ka sọmọ kéwú.
Wọn kà wọ́n sí pé à, mo nímọ̀ jù lọ, ó fẹ́ wá mọ ìmọ̀ míì lọ́dọ̀ mi.
Wọn ò sì kà wọ́n sí pé mo nímọ̀ jùlọ, ó fẹ́ mọ ìmọ̀ míì lọ́dọ̀ mi.
Èyí tí bàbá ṣe ní pé ọ̀rẹ́ mi ni.
Wallahi.
Bàbá wa mú wọn lọ́rẹ̀ẹ́, bàbá ní ọ̀rẹ́ mi ni.
Torí pé ìwọ gan nílùú yín, odidi àfáà ńlá ni ẹ́.
Torí pé bàbá mọ̀ pé nínú wọn odidi àfáà ńlá táwọn yẹn gbà fún yín.
Bí wọ́n ti ẹ̀ gbà fún.
Bí wọ́n ti ẹ̀ gbà fún, ṣùgbọ́n odidi àfáà ńlá ni nínú wọn.
Hayyakumullah. Wallahi,
Akramakumullah.
Bàbá bá fi wá ń pè pé Táyé Kẹ́yìn ni wá.
Ni bàbá tó wá pé bàbá mi pé Táyé Kẹ́hìndé wá.
Tóun bá ń jẹ́ Táyé, èmi ń jẹ́ Kẹ́hìndé rẹ̀.
Bàbá ní kó máa ń jẹ́ Táyé, èmi máa jẹ́ Kẹ́hìndé rẹ̀.
A sì jọra wa, torí bàbá ró rẹ̀ kí ó ga, kódà ó ga ju bàbá lọ.
Allahu Akbar.
Ó sì síngbọnlẹ̀ bẹ́ẹ̀.
Bàbá owó rẹ̀ kí ni wọ́n ga, wọ́n sì sí lọ́lẹ̀.
Ni bàbá Sheikh Adam máa fi pé Táyé mi ni.
Ni bàbá Sheikh Adam máa ń pè bàbá mi pé Táyé mi, èmi máa jẹ́ Kẹ́hìndé ẹ̀.
Allahu Akbar.
Wọ́n sọ ipọ́ mọ kéwú.
Wọn ò gbé bàbá owó rẹ̀ kí lọ́ máa kéwú.
Bàbá aró rẹ̀ kí ẹ wọ́n wá sọra wọn dọmọ kéwú.
Ṣùgbọ́n bàbá owó rẹ̀ kí ni àwọn wá sọra wọn dọmọ kéwú.
Wọ́n bá wá sọ́dọ̀ bàbá,
Tí wọ́n bá wá sọ́dọ̀ bàbá Sheikh Adam,
wọ́n ó wọ kíláàsì.
Wọ́n wọ kíláàsì.
Kàmùstẹ́mẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọdé tó ń lísìn sí tíṣà rẹ̀.
Observer.
Observer.
Tó yóò wọ kíláàsì gẹ́gẹ́ bí observer.
Gbogbo ìgbà yẹn àwọn Sheikh Mustapha Zoglolu wà ní kíláàsì.
Gbogbo ìgbà ni àwọn bá Sheikh Mustapha Zuglool wọ́n wà ní kíláàsì.
Gbogbo ìgbà yẹn àwọn ti jáde, wọ́n tún dàfà.
Gbogbo ìgbà ni àwọn ti jáde, wọ́n wá dàfà.
Bàbá yẹn wá láìkí Sheikh Mustapha Zoglolu púpọ̀.
Bàbá olóòrè tí mi wọ́n láì bàbá Sheikh Mustapha Zuglool púpọ̀.
Fún ẹ̀bùn tọ́lọ́run rí, àtọ́lọ́run fún wọn rí látara in tó ṣe fún Sheikh Mustapha Zoglolu.
Wọ́n ẹ̀bùn tọ́lọ́ fún bàbá akẹ́kọ̀ọ́ sọ́bà sùlù tí bàbá ń lè lára wọn, wọ́n wá fẹ́ràn wọn púpọ̀.
زمن لا يسع.
Sọ̀nà fi sọ lé kéwú wọn ní Markazu Shabab.
Ní bàbá aró ẹ̀kú yìí, wọ́n fi sọ ilé tí wọ́n ní Markazu Shabab.
Orí pàṣẹ Adam nìyẹn.
Orí bàbá kéka Ádámù nìyẹn ní Ìwòrò.
Àwọn tó wá jáde ní Markazu Shabab yẹn,
Àwọn tó wá jáde lé kéwù ní,
wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Àmọ́ kí mú wá lápèjúwe.
Bàbá fẹ́ fún alápèjúwe.
Ẹnìkan wà, Misbahuddin Badruddin, ọmọ wo ni?
Ẹnìkan bẹ Misbahuddin Badruddin, ọmọ òwò ni?
Ó sì wà ní ìsìn, ó wà ń lọrin.
Ó wà nísìnyí, ó wà lọrin.
Ìmá tẹ̀lé bàbá rówó rẹ̀ kí wá.
Ìmọ̀ tẹ̀lé bàbá owó rẹ̀ fi wá ságége.
Òun náà sì padà jáde ní Markaz.
Àwọn náà padà wá jáde ní Markaz.
Ọdẹ ní.
Ó di lé nínú àwọn àpèjúwe tí bàbá fẹ́ fún wa.
Inú wọn ni Brother Fẹ́mi Abbas.
Nínú wọn ni Brother Fẹ́mi Abbas.
Inú wọn ni Abdulsalam Abbas.
Nínú wọn ni Abdulsalam Abbas.
Ẹ̀gbọ́n tàbúrò ni wọ́n.
Ẹ̀gbọ́n tàbúrò làwọn méjèèjì.
Markaz bí náà ti jáde.
Markaz bí náà ti jáde.
Àti lè kéwú bàbá ró rẹ̀ kí náà ti kó wọn wá.
Àti ilé kéwú bàbá ró rẹ̀ kí òun náà ti kó wọn wá sí Markaz lágége ń bí.
Ẹ̀yẹn wá sọ bàbá yín, orípa wo ni bàbá yín ní?
Orípa ni bàbá mú ní kàkàlẹ̀ yìí tí bàbá ṣe ká dáhùn ní nínú Ìwó, bàbá wa ń bèèrè pé iná wá sọ orípa tí bàbá yín ní tó ní.
Díẹ̀ nínú Ìwó nìkan.
Níbo gangan?
Ìwó nìkan.
ومن وعى أخبار من قبله أضاف أمرا إلى أمره ليس بإنسان ولا عاقل من لا يريد تعريف في صدره ومن وعى أخبار من قبله أضاف أمرا إلى أمره.
Orípa tàwa wì
Orípa tá a wá wì yìí.
tí wọ́n wá mú fọ́tò.
Tí wọ́n wá lọ mú fọ́tò.
Tó wá ní, ah, bàbá ni wá náà lórí pa.
Tó wá tó wá tó náà lórí pa.
Fọ́tò ní.
Fọ́tò nìyí.
Àwọn olówó wà nú fọ́tò ọ̀hún?
Àwọn olówó wà nú fọ́tò ọ̀hún?
A rí pé ọmọ bàbá yín náà ni.
A rí pé ọmọ bàbá yín náà ni.
Àwọn tó gba dòktóòrù tán ti lọ, tí wọ́n gba dòktóòrù, tí wọ́n gba kíní, tí wọ́n dé náà ni.
Àti gbogbo àwọn tó kó sí àwọn tí wọ́n gba dòktóòrà nínú àwọn bàbá yín tó ti lọ tí wọ́n dé náà ni.
Ṣé òun lórí pa bàbá yín?
Ṣé àwọn yóò nìkan wá lórí pa bàbá yín?
Ta ni ò bímọ?
Ta ni ò bímọ?
Ta ló ń kó ọmọ tí ẹ̀ kiri?
Ta ló ń kó ọmọ tí ẹ̀ kiri?
Sànẹ́bì tó ń kó ọmọ kiri.
Wọ́n sànẹ́bì tó ń kó ọmọ kiri.
Akramakumullah.
Musa ń lọ.
Musa, Ànábì Musa ń lọ.
Alayhi salatu wassalam.
Inni anastu naran la'alli atikum
minha biqabasin aw ajidu ala an-nari huda.
Ẹ fẹ́ bímọ, ó rọbí náà ni.
Ìyàwó ẹ̀ ó fẹ́ bímọ, ó rọbí ni.
Yàtọ̀ síbi tọ́lọ́run ti sọ̀rọ̀ yẹn, sọ́nú Al-Kùránì iye ọmọ tó bí, sọ́nú Al-Kùránì ọmọ ẹ̀, kí lórúkọ ọmọ ẹ̀?
Yàtọ̀ sí tọ́lọ́run ti sọ̀rọ̀ Musa àti ìyàwó ẹ̀ ní tó sọ kó nínú Al-Kùránì iye ọmọ Ànábì Musa.
Sọ ọmọ Ìsá àti ìyàwó ẹ̀, àtàwọn ọmọ ẹ̀ obìnrin àtọmọ ẹ̀ ọkùnrin. Sọ.
Sọ ọmọ Ànábì Ìsá àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ọkùnrin àtàwọn ọmọ rẹ̀ obìnrin.
Sọ fún wa.
Sọ̀rọ̀ ọmọ Nẹ́bí Muhammad sallallahu Ọlọ́run sọ ní Al-Kùránì, ọmọ ẹ̀ mélòó ló dárúkọ ní Al-Kùránì?
alaihi wasallam.
Wàá sọ fún wa, ọmọ àlẹ́gbẹ̀ẹ́ Muhammad lè lọ́wọ́ dá ọlọ́ Al-Kùránì.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ ọmọ ẹ̀ wo ló sì sọ?
Ṣé kò bímọ ni?
Ẹgbẹ́ àtàwọn míì, àwọn òpùrọ́ mufassirun, wọ́n á ní pé iná àti iná kalkausar, ọmọ ànẹ́bì tó kúnjọ ọdún ni, òun ní iná àti iná ṣe sọ̀kalẹ̀ sọmọ ẹ̀ tó kúnjọ ọdún.
Wọ́n ní oṣù máa lẹ́bí tó kú ní ọdún tẹ̀lé wọ́n tún ní àtẹ́lá sí tó torí ọmọ ẹ̀ tó kú ní.
Ṣé Kọ́símù ló kúnjọ ọdún? Ṣé Mẹ̀dínà ló ti kú ni àbí Mákà?
Ṣé kọ́ sí wọn máa lẹ́bí tó kú ní ọdún tó bá wá jẹ́ kóhùn ní wá sọ fún wa pé sí Màdínà ló kú ní àbí ní Mọ́kà?
Ìgbọ́n náà sọ iná àti iná, ṣé Mákà náà ti sọ kalẹ̀ ní àbí Mẹ̀dínà?
Iná àtẹ́lá tó ń kà ní wọ́n à ń fi ọkọ̀ sí Mọ́kà ló sọ kalẹ̀ ní àbí Màdínà.
Fọ́tò lárí àtàwọn ọmọ rẹ̀.
Ẹ́?
Fọ́tò lárí àtàwọn ọmọ àfáà yẹn.
Fọ́tò lárí ìntà ń bí ọ ìntà ń sọ nìyẹn. Kéèyàn lọ́gbọ́n kó ní làákàyè, ọ̀tọ̀ ní tá ń wí, ọ̀tọ̀ ní tó ń wí.
Òun bá ń sọ nìyẹn, lẹ́yìn ní ọgbọ́n ó sì ní làákàyè, ọ̀tọ̀ ní tí ọ̀bá láyé ló sọ, ọ̀tọ̀ ní tó ń wí padà. Olùkọ́ ni wọ́n béèrè fọ́tò ló ń gbé fún wa. Àti wọn wọ fọ́tò náà, àìsí kò sí nǹkan tó ń gbé àwọn ọmọ bàbá rẹ̀ gan.
Ayakumullah.
Laysa bi insanin.
ليس بإنسان ولا عاقل من لم يعد تاريخ في صدره ومن وعى من قبله أضاف أمرا إلى عمره.
Ní wo ta wí,
Ìlú wo ta wí?
àwọn alájọṣe wa pọ̀.
Àwọn alájọṣe wa pọ̀ ń bẹ̀.
Àwọn tá a fẹ́ràn pọ̀ ń bẹ.
Àwọn tá a fẹ́ràn pọ̀ ń bẹ̀.
La yanhakumullahu 'anil ladhina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha
يحب المقسطين. لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين.
Ẹni tí ó bá ń jà ní ẹ̀sìn, tí ó sọ ọ̀rọ̀ sí, tí ó bá bàbá ń jà, tí ó ṣe kankan, Ọlọ́run wọn sì lé yín lé.
ولم ولم يخرجوكم من دياركم أن تبروهم.
Ọlọ́run ò kọ̀ fún yín láti ṣe dáadáa pẹ̀lú
وتقسطوا إليهم.
Kí ẹ sì ṣe dọ́gbadọ́gba sí wọn.
إن الله يحب المقسطين.
Ọlọ́run fẹ́ràn gbogbo ẹ tó bá ṣe dọ́gbadọ́gba púpọ̀.
Ya malaika.
Àwọn kan wà nínú wo yìí
Àwọn kan wà nínú ìwé rẹ̀
tí wọ́n jẹ́ èèyàn wa, tí wọ́n fẹ́ràn wa, tá a fẹ́ràn wọn.
Tí wọ́n jẹ́ ìyá wa tá a fẹ́ràn wọn, táwọn náà sì fẹ́ràn wa.
Inú wọn,
Nínú wọn,
wọn bú wa rí.
Wọn ò bú wa rí.
Àtẹ́fín irọ́ sí wọn rí.
Àsìkẹ́ ní ọlọ́sí wọn rí.
Àtẹ́fín jàmbá àbí mùnáfìkí sí wọn rí.
Àfẹ́ sí ìjàmbá àbí àjàbàǹgebè sí wọn rí.
Inú wọn ni Dr. Asra níwò.
Nínú wọn ní Dr. Asra níwò.
Èèyàn tó dá púpọ̀ ni.
Èèyàn tó dá.
Èèyàn tó dáa púpọ̀ ni.
حفظه الله ورعاه.
Asra Bilal níwò, èèyàn tó dáa púpọ̀ ni.
Sirajuddin Asra.
Sirajuddin Asra.
Wọ́n máa ń pè ní Asra'u Kalibaz.
Wọ́n máa ń pè àbá náà ní Asra Kalibaz.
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 Ó yára bí àṣá.
Ayára bí àṣà.
Hayyakumullah.
Ó rà kò ní gbogbo alùsúnà ń ṣe kìíní, Saudi ló ti jáde, ló ti gba dòktóra àwẹ̀
Àfáwàtáwí yìí, Sàúdí ló ti jáde tó ti gba dòkòrò àwọn
ní Jamia Islamiyya Medina.
ní Jami'a Islamiyya ní Madina.
Ẹ lè bá kó máa sọ̀rọ̀ pé alùsúnà làwá, kìíní kan làwá, kò sì ní gbè sẹ́yìn rọ́.
Ẹ lè bá kó mọ lọ bí àlùsùn bàbá kan là wá, ilé kan là wá, kò sì ní gbèsè yìí rọ́.
Ṣé gbogbo wa yé ìṣàlùsúnà ni?
Ṣé gbogbo wa ní àìsí àlùsùn náà ni?
Mọ́ṣáláṣí làwà yìí.
Àtò inú mọ́ṣáláṣí làwá yìí.
Inú mọ́sálásí la wà yìí.
Kí là ń ṣe ń bẹ̀?
Ṣe súnà.
Súnà ni.
Bá fà yẹn ti rí yẹn,
Bàbá mi ṣe ní ẹ,
ó dáa bẹ́ẹ̀.
ó dáa bẹ́ẹ̀.
Tẹ́yàn ní kẹfí nǹkan kan sí,
Èèyàn ò ní kẹ́fìn kankan sí wọn.
èèyàn sì ní kẹfí àìdá àìdá kan sí.
Èèyàn sì ní kẹ́fìn àìdá kankan sí i.
Ẹ̀lẹ́mọ̀láyé.
So a rí bẹ́ẹ̀ nínú Ìwó.
A rí bẹ́ẹ̀ nínú òwò.
Gbogbo bá ṣe ń bá wo tá ń dárúkọ wípé Ìwó, Ìwó, Ìwó yẹn, zikrul khas ba'dal 'am, lẹ́yìn bàtà kó yín pọ̀ tán, a wá yọ àwọn tó dá.
Gbogbo bí bàbá ẹgbẹ́ fún dàpọ̀ ìwé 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 táwọn ní bàbá ní ìfowópamọ́ ẹ̀rọ wọn.
Àgbàgbé àwọn tó dáa.
Àkọ́kọ́ kó onípọ̀ náà, á bẹ̀rẹ̀ àwọn ọjọ́ àwọn ní dáadáa, àwọn ọjọ́ tó tọ̀.
Gbàgbé. Àgbà.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.